Gẹ́gẹ́ mo sọ lẹ́ẹ̀kan wípé gbogbo àwọn ibi tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ sí ńlá máa dé. Lára àwọn ilé ìtajà tí wọ́n dáná sun, òun náà la wà yìí, òun náà lẹ́ ń wò yìí, òun náà lẹ́ ń wò yìí. Ilé gbígbé leléyìí. Ilé gbígbé leléyìí. Ilé gbígbé leléyìí pẹ̀lú machine tó wà ní passage. Ẹ ti máa rí machine méjì ló wà nínú passage yẹn tán dáná sun mọ́bẹ̀. Ilé gbígbé leléyìí. Ilé gbígbé leléyìí. Wáyà tẹ́ ń wò ńlẹ̀ yìí.
There was an onion store. Àwọn ní wà àwọn àbúrò wà ní
Life wire ni o. Wọ́n ní ìbọn ni wọ́n fi gé, ìbọn ni wọ́n fi jábọ́. Ààfin kábíyèsí bàbá wa Aṣígàngán, òun náà lélẹ́yìí, òun lẹ̀ ń wò yìí, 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 òun lẹ̀ ń wò yìí. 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 Ààfin kábíyèsí lélẹ́yìí. Òun lẹ̀ ń wò yìí. Palace kábíyèsí Aṣígàngán lélẹ́yìí, Aṣígàngán palace. Òun lẹ̀ ń wò yìí. Òun lẹ̀ ń wò yìí. Ẹ bá mi pín fálára, ẹ pín fàjèrò, ẹ pín fọwárangún ilé àga pé a nílò ìrànlọ́wọ́ fáwọn èèyàn yìí. Ìgàngán Development Advocate Account, òun náà ni màá fi sí ojú bíi fún ìrànlọ́wọ́ àwọn èèyàn wa. Ẹ já dìde sí wọn, ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn pé àwọn nìkan kọ́ ni wọ́n wà nínú ìṣẹ̀lẹ̀ yìí, torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo máa ń sọ pé ó tún pó kan ọ̀rẹ́, ẹ jẹ́ á gbà wípé gbogbo wa níjọ ń pa o. Síta àwọn èèyàn tó pàdánù ẹ̀mí wọn ni ká sọ, àbáwọn tó pàdánù dúkìá olówó iyebíye. Òun lẹ̀ ń wò yìí. Òun lẹ̀ ń wò yìí. Òun lẹ̀ ń wò yìí. Ilé ìtajà lélẹ́yìí. Ilé ìtajà lélẹ́yìí. Wọ́n dáná sun látòkè délẹ̀. Ilé ìtajà lélẹ́yìí. Tẹ́ bá wo mọ́tò yìí dáadáa, nígbà tí a kọ́kọ́ rí fídíò lórí ẹ̀rọ ayélujára, ẹ sì máa rí i pé ó sì ń jóná lọ́wọ́ nígbà náà. Mọ́tò ọ̀nì wọ́n dáná sun pẹ̀lú ẹrù tó wà nínú ẹ̀. Òun lélẹ̀, òun lẹ̀ ń wò yìí, òun lẹ̀ ń wò yìí. Lára àwọn ilé tí wọ́n dáná sun lélẹ̀. Lára àwọn ilé ìtajà tán dáná sun lélẹ̀. Lára àwọn ilé ìtajà tán dáná sun lélẹ̀. Wọ́n ní tàbí ṣùgbọ́n ò sí ń bẹ̀. Ojú lèmi àkàndá. Kí náà ṣe ń bì báyìí?
Wọ́n ń ta aṣọ wear store nílé.
Wow.
Pẹ̀lú phone store níta.
Wọ́n ń ta fóònù níbẹ̀ yẹn.
Lẹ́yìn yẹn.
Wọ́n ní aṣọ ni wọ́n ń tà níbí yìí.
Phone store tẹ̀gbẹ́ lọ́hùn.
Ibí báyìí ni wọ́n ti ń ta ẹ̀rọ alágbèéká tá a mọ̀ sí tẹlifóònù. Ìhà yín ni wọ́n ti ń tà á. Kódà jẹnẹrétọ̀ wọn lẹ̀ ń wò yìí tí wọ́n dáná sun mọ́ gbogbo ẹ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kù díẹ̀ káàtó.
Táwọn ìpín yẹn gbà wọlé ilé.
Ọ̀nà gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní ọ̀nà tí àwọn ará bí gbà wọlé lélẹ́yìí, ọ̀nà tí wọ́n gbà wọ̀lú Ìgàngán lélẹ́yìí. Ibo lọ̀nà yìí lọ já sí?
Àwọn lọ já sọ́nà Àsùnẹ́ra.
Ó lọ já sí ọ̀nà Àsùnara. Sásùnara nìkan ló wà ńbẹ̀.
Àsùnẹ́ra village tó Àsùnẹ́ra ní nearest village tó wà níbí.
Àsùnara ní abúlé tó súnmọ́ ìlú Ìgàngán látòjú ọ̀nà yìí.
So another this building àwọn civil defense. Office àwọn civil defense.
Ó tún kó ibì kan tí wọ́n pè ní ọ́fíìsì àwọn civil defence. Àwọn kan wọ́n bà gíláàsì ibẹ̀ jẹ́.
Ọgbà àwọn civil defence lélẹ̀.
Okay.
Ẹ ti rí.
Ọ́fíìsì àwọn civil defence.
Wọ́n bà gbogbo ẹ̀ jẹ́.
Wọ́n fọ́ gbogbo ẹ̀ báyìí.
Ẹ ti máa rí parungún làwọn èèyàn yìí. Lára àwọn ṣọ́ọ̀bù tán dáná sun lélẹ̀. Lára àwọn ṣọ́ọ̀bù tán dáná sun lélẹ̀ o. Ah, wow.
Spare part náà ń tà lórí bí.
Wow.
Engine spare part ẹ ti di pa wọn fún àwọn.
Lára àwọn ilé ìtajà tán dáná sun lélẹ̀.
Ẹ kú ìjókòó.
Àwọn nǹkan èlò ọkọ̀ ni wọ́n ń tà níbí báyìí. Àwọn nǹkan ẹ̀rọ. Wow, ibi tí wọ́n ti ń ṣe àwọn generator nǹkan kàwé. Àwọn lístà èso lẹ̀ ń wò nílẹ̀ yìí. Wow. Ó lélẹ̀. Wow. Freezer lẹ̀ ń wò tó jóná yìí. Freezer lẹ̀ ń wò. Wow. Ilé ibo yẹn ni àbí?
Ilé ìpè níwájú yìí. Bọ́ níbí náà wọ́n wọ́ àwọn ìjáde nílé tí wọ́n pa wọ́n síbẹ̀.
Wow. Wọ́n wọ́ ọ̀yàn jáde níbí.
Ẹ wọ́n wọ́ àwọn ìjáde nílé yẹn. Ẹ rádà. Níbí.
Ilé tí mò ń lọ yìí ni wọ́n ní wọ́n ti wọ́ àwọn èèyàn jáde tí wọ́n dẹ̀ pa wọ́n síwájú sáńbẹ̀. Wow, ẹ ká sọ̀rọ̀. Yes. Ilé tí wọ́n ti wọ́ àwọn èèyàn jáde nìyí. Ibo lẹ́nu pa wọ́n sí?
Wọ́n ń ṣe mítì. Ilé ọba náà wà. Ẹ rí i pé ipa ìjẹ́ sì wà ní gbogbo orí bẹ́ẹ̀dì.
Ibi tí wọ́n pa wọ́n sí leléyìí. Ẹ ti máa rí ipa ẹ̀jẹ̀ lórí mátrasì yìí.
Wọ́n wọ́ wọn jáde láti inú ilé.
Wọ́n wọ́ àwọn jáde láti inú ilé, wọ́n dẹ̀ wá pa wọ́n sínú bíi. Eléyìí jẹ́ nǹkan tó bá yàn lọ́kàn jẹ́. Ẹ ti rí aṣọ ọrùn wọn leléyìí, aṣọ tán wọ̀ sùn leléyìí. Wọ́n lọ mú wọn látojú oorun, wọ́n dẹ̀ pa wọ́n síbí. Eléyìí kù díẹ̀ káàtó. Wow. Wọ́n dáná sun ilé ìtajà yìí. Jẹnẹrétọ̀ wọn leléyìí, fírísà wọn leléyìí tó ti jóná. Nǹkan táwọn èèyàn wọ̀nyí fi ń sọ̀rọ̀ ajé, gbogbo ẹ̀ náà ni wọ́n ti bàjẹ́ yìí. Ọ̀nà àtijẹ àti múwádà ṣe bẹ́ẹ̀ rí. Àwọn nǹkan tí wọ́n ń tà níbí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, òun náà ni ọjà tó jẹ́ bulk, bulk, bulk táwọn alágbàtà máa wá kó padà lọ́dọ̀ wọn. Àwọn aláràtúntà òun ni wọ́n máa ń bá wọn rajà níbí yìí. Gbogbo ilé ìtajà yìí ni wọ́n jó, àti mọ́tò tẹ́ ń wò níwájú yìí, tẹ́ ń wò lọ́ọ̀kan yìí, wọ́n dáná sun.
Mọ́tò tó wà mẹ́rin Toyota Corolla ni wọ́n ṣe gbé wọlé tuntun, pásítọ̀ church yìí ni. Pásítọ̀ Methodist church yìí ló ní mọ́tò yẹn. Wọ́n ti dáná sun gbogbo.
Wow. Bákan náà, kí n fi lè ṣàkótán, ilé epo yìí wọ́n dáná sun. Ọ̀nì wọ́n dáná sun ilé epo yìí.
Wọ́n dáná sun mọ́tò yìí nínú ilé epo bẹ́ẹ̀.
Inú ibẹ̀ náà, inú níbí náà pa àwọn ọdẹ tó ń ṣọ́ bí. Ṣọ́ bí inú kí ni ló pa sí.
Ọdẹ kan àbí ibi báyìí? Wow. Ibi tí wọ́n pa ọdẹ tó ń ṣọ́ bí báyìí sí leléyìí. Ẹ sì máa rí i pé nǹkan tó bá yẹn lọ́kàn jẹ́ ni. Ẹ̀jẹ̀ èèyàn lẹ́ ń wò ńlẹ̀, kì í ṣe tẹranko. Òun náà lẹ́ ń wò lára ògiri. Wow. Kí lorúkọ ilé epo yìí?
Adolad.
Ilé epo Adolad, òun náà la wà yìí.
Filling station.
Adolad filling station.
Wọ́n try, wọ́n wá location bí tí tanker yẹn wà so that ìgbà tó wá sí wọ́n ti mú tanker yẹn pé.
Tó àkàndọ̀rọ̀ Awíkonko, ẹni tó bá débẹ̀ ló lè sọ. Ìlú Gangan náà ni mo ṣe wà. Àwọn nǹkan táwọn Fúlàní darandaran àbí àwọn Fúlàní afẹ̀míṣòfò tí wọ́n bàjẹ́ nílùú Gangan, ó ní mo ti fi hàn yín lọ́kọ̀ọ̀kan èjèèjì yẹn. Kákan bá àwọn aráàlú Gangan kẹ́dùn lásán kò tán tí ń ṣe wọ́n. Ẹ já gbìyànjú láti dìde ìrànlọ́wọ́, ohunkóhun tá a bá ní lágbára láti fi ṣèrànlọ́wọ́ fún wọn. Onítọ́rọ̀ oníkọ́bọ̀ àṣàjọ yóò dòdìdì. A fẹ́ gbìyànjú pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, pẹ̀lú agbára yín, pẹ̀lú àtìlẹ́yìn yín, láti bá wọn kọ́ àwọn ilé ìtajà yìí padà, àwọn ilé gbígbé yìí, láti bá wọn gbé dìde padà. Èmi ò lè dá ṣe, ẹnìkankan nu ò lè dá ṣe, ṣùgbọ́n pẹ̀lú àtìlẹ́yìn yín, mo nígbàgbọ́ pé yóò ṣeé ṣe. Èmi kọ́ lẹ fẹ́ ṣe fún o, ẹ fẹ́ ṣe fúnra yín, ẹ fẹ́ ṣe fún àwọn ọmọ yín lẹ́yìn wa ọ̀la, ẹ fẹ́ ṣe fúnra Yorùbá, ẹ fẹ́ ṣe fún àwọn èèyàn tá a jọ jẹ́ lẹ́ran ara. Account number tí mo máa fi síbẹ̀, ó jẹ́ ti Ìgàngàn Development Advocate. Pẹ̀lú ògo Ọlọ́run,